Ọmọ àṣẹ yàṣẹ bàbá, àdúrà kan náà ní fún ọmọ tó dáṣọ fòbí ẹ o, àtọmọ tó róbì ní o, ọmọ àṣẹrù ẹ̀ fún ni.
Ọmọ àṣẹ yàṣẹ bàbá, àdúrà kan náà ní fún ọmọ tó dáṣọ fóbi ẹ̀ o, àtọmọ tó róbì ní o, ọmọ àṣẹ rẹ̀ fún ni.
Ọmọ àṣẹ yàṣẹ bàbá, àdúrà kan náà ní fún ọmọ tó dá aṣọ róbì ẹ àtọmọ tó róbì ní o, ọmọ àṣẹrù ẹ̀ fún ni o.
Ọmọ àṣẹ yàṣẹ bàbá,
Ọmọ àṣẹ yàṣẹ.
Àmín.
ربنا إننا سمعنا مناديا ينادي بالإيمان أن آمنوا بربكم وآمنا ربنا واغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
اللهم.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك
نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب
ولا الضالين. آمين.
آمين. سبحان ربك رب العزة عما يصفون.
وسلام على المرسلين. الحمد Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ìyá wa Sẹ̀díà Àyìnkẹ́ Bánkọ́lé.
Bàbá wa Yunusa Bankole.
Bàbá wa Yunusa Bánkọ́lé. Ọlọ́gbọ́n.
Bàbá ìmáàmù ní ká yọjú síbí.
Gbogbo yẹn yọjú síbí báyìí nítorí màmá wa.
Nurudeen Bankole.
Màmá dáadáa ni màmá wa.
Bàbá ìmáàmù ní ká yọjú síbí.
Alájà wa yọjú síbí. Gbogbo
Àlìmọ́ ọdún lẹ́sí tẹ́bìrú mi ní ọ̀fà iná mọ̀lá kíkan. Sọmọtò rẹ̀dọ̀ ilà lẹ́mọ̀lẹ́gẹ̀bẹ̀ wọ̀ṣẹ̀ àdàdà ọ̀nà bí ọ̀kan bí máa kọ́ tó ń dà mọ́ lọ. Alájà wa Ajarat, Bàbá wa Chief Imam gbogbo ìlú, wọn ní ẹkú oríire.
Bankole.
Ọlọ́run tó ní ká gbẹ̀yìn ya yín, Ọlọ́run jẹ́ kọ́ máa rí gbẹ̀yìn yín náà.
Àmín.
Bàbá wa Yunusa Bankole, wọ́n kí yín púpọ̀. Nurudeen Bankole, wọ́n kí yín púpọ̀. Wọ́n ní kọ́lọ́ jẹ́ ká gbẹ̀yìn àwọn káwọn ọmọ tiyín náà kọ́ gbẹ̀yìn yín bẹ́ẹ̀ ṣe gbẹ̀yìn ìyá. Ọlá kúríyárì ilẹ̀ Asim. Gbogbo àwọn mọ̀lẹ́bí wọ́n ní ká kí yín lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní ká kí gbogbo ẹ̀yin ìbátan tẹ́ wá síbí. Ọlọ́run ọba kó ṣọ́ ẹnìkọ̀ọ̀kan délé. Ọba tí ó mú yín débi ìbá iláyọ̀, Ọlọ́run jẹ́ ká ẹ padà délé yín láti yọ̀. Ọlá láhìlà ìlàlà. Bàbá wa imam, wọ́n ní kí bàbá wa Yunusa Bankole, Nurudeen Bankole, wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe pé àwọn pé káwọn wá ṣàdúà. Wọ́n náà ti débi táwọn ti ń ṣàdúà náà, kí Ọlọ́run ọba kó wá gba àdúrà náà. Wọ́n wá ní ká ṣàdúà fún gbogbo orí kọ̀ọ̀kan tó wá síbí ìbàyí láti wá ṣe ayẹyẹ ìkẹyìn fún màmá wa. Olúwa ọba tó mú yín débi láyọ̀, Ọlọ́run bá fún yín padà láyọ̀ àtàláfíà. Ọba tí ó ṣọ́ yín débi, Ọlọ́run bá má jẹ́ kẹ́ ẹ parẹ́ sọ̀rọ̀ tẹ́ bá ń lọ. Gbogbo eré tó fẹ́ wá ṣe bí ìbàyí náà, Ọlọ́run jẹ́ kó gba ṣíṣe. Ọlá kúríyá ilẹ̀ àṣìm, ọlá láhìlà ìlàlà. Allahumma rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun wa ij'alna lil muttaqina imama. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun wa ij'alna lil muttaqina imama. Bàbá ìmáàmù ní ká kí gbogbo ẹ̀yin ọ̀gá ọ̀gá tẹ́ wá bí nínú iṣẹ́ olùkọ́ni, gbogbo òṣìṣẹ́ ìjọba tó wà bí, wọ́n ní ká kí yín púpọ̀. Wọ́n ní ẹkú àdúrótì, ọmọdé àgbẹ̀yẹn nìkọ̀ọ̀kan ti yín náà. Ọ̀làlá ìlà ìlàlà. Ọba tí ó wá mú yín tó ṣọ́ yín láti ibi tẹ́ tí wá dé bí, Ọlọ́run bàbá wa ṣọ́ yín padà. Ọ̀làlá ìlà ìlàlà. Ọ̀làlá haúlà.
Lẹ́yìn eléyìí, àti gbogbo ọmọ òkú pátápátá.
Wọ́n ní lẹ́yìn eléyìí, Wọ́n náà kí gbogbo ọmọ òkú pátá.
Ó bẹ̀ lórí alájà.
Lórí alájà wa.
Àlùfáà wa Yunusa Bankole.
Bàbá Yunusa Bankole.
Nurudeen Bankole.
Bàbá Nurudeen Bankole.
Ẹ̀yin ọmọ ọmọ òkú.
Àti àwọn ọmọ ọmọ òkú.
Gbogbo ìlà kí o.
Wọ́n ní gbogbo yín la kí.
Ayé màmá wa dára o.
Wọ́n ní ayé màmá wa ti dáa.
Wọ́n ṣe dáadáa ní ayé.
Wọ́n náà ṣe dáadáa.
Wọ́n hùwà re.
Wọ́n hùwà re.
Sí lọ́hùn.
Wọ́n sì lọ́hùn.
Òun náà nìgbẹ̀yìn wọ́n fi dá báyìí.
Òun náà nìgbẹ̀yìn wọ́n fi dá báyìí.
Àwọn ọmọ tá a dárúkọ tó ń filẹ̀ Nǹkan kan ò ní ṣe yín o.
Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀. Wọ́n ní kí nǹkan kan má ṣe yín.
Àtọmọ ọmọ.
Àtọmọ ọmọ.
Nǹkan ò ní ṣe yín o.
Wọ́n ní kí nǹkan má ṣe yín.
Ẹ̀yin tẹ́ wá síbí.
Wọ́n ní gbogbo ẹni tó wá síbí.
Láti ilé ìyá òkú.
Láti ìdílé òkú, ìyá òkú.
Àti ìdílé bàbá òkú.
Àti ìdílé bàbá òkú.
Tẹ́ wá síbí.
Tẹ́ wá síbí.
Ẹ ó padà láyọ̀.
Wọ́n ní kẹ́ padà láyọ̀ àtàláfíà.
Ọdún á jìnnà síra wọn.
Wọ́n ní kọjọ́ jìnnà síra wọn.
Ọlá Ọlọ́run láàánú Ọlọ́run.
Ọlá ìlà ìlàlá.
Mọ̀mọ́ dáadáa ni mọ̀mọ́ wa.
Màmá dáadáa ni màmá wa.
Ó ṣe àṣàlátù tí ó fi
Wọ́n ló kéwú lọ́wọ́ ní ikú wọlé dé, ó ń ṣe àṣà.
Kò gbẹ̀mí ẹ̀ kò pọ̀ ọmọ ẹ̀gbọ́n kò pàtàbúrò kò sì pa ará àdúgbò kan lẹ́kùn. Kò pa ará àdúgbò kan lẹ́kùn, kò má pa ará àdúgbò kan lẹ́kùn. Màmá dáadáa ni màmá wa, ìyá dáadáa
ni màmá wa.
Ó ń kéwú lọ́wọ́ ní ikú wọlé dé, ó ń ṣàlùwàlá ní kò gbẹ̀mí ẹ̀ kò pa ọmọ ẹ̀gbọ́n kò pa tàbúrò kò sì pa ará àdúgbò kan
lẹ́kùn. Subhana rabbika
rabbil izzati amma yasifuna wassalamu ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyil karim.
Báwo lẹ jẹ́ sí
Ilẹ̀ Yorùbá, Yorùbá ò sọ pé ẹ̀gbọ́n ìyá mi láyé Yorùbá ní ẹ̀gbọ́n ìyá mi
Pẹ̀lú àwọn èèyàn wọ́n ní ilé Kìrìsìtẹ́nì ni wọ́n kó tó di pé wọ́n wá fẹ́ mùsùlùmí.
Bẹ́ẹ̀ ni bàbá wọn débi ìwọ́n èèyàn tó wà nígbà
Kí lẹ lè sọ nípa màmá báyìí?
Èèyàn tó dáa ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yẹ pẹ̀lú pé wọ́n ti kú. Òun ló fi ìgbà wà fún
Màmá ti pé ẹni 110 ọdún. Ọjọ́ tó ń pè yín tó ń sọ fún pé màmá mà jáde láyé, báwo ló ṣe rí lára yín sà? Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kí àwa tá a wà níbí báyìí lónìí ká rí kọ́ lára màmá? Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ mọ̀ wọn kò ní sí mọ̀ wọn.
Tá a bá wo wọn ní òkú ọlọ́mọ, tá a bá dẹ̀ ti wò wọ́n pé àwọn èèyàn tó ń wá àbó gbogbo àwa táwa láti tọ́jú ọmọ nígbà tó wà láyé. Àmọ̀ràn mi ní pé ẹni bá tọ́jú ìyá ẹ̀,
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Láyé lónìí kò ní kankan. Many people ló mi mò ń jẹ́. Nítorí pé wọ́n wà láyà tì mí. Ẹ máa bá mi dáadáa, Mr. Azeez. Bàbá mi lè Mr. Azeez.
Club pátápátá. Ọlọ́láyé ló ní tèmi gangan, ẹ máa bá mi kí dáadáa. Bàmí ní ọmọ tọ́lá lọ́wọ́. Níbo ló gbà, níbo ló lọ, ọmọ tọ́lá lọ́wọ́. Ẹ máa bá mi. Ọ̀láyé ló ní tèmi gangan níròbí. Wàláì ọmọ nìyẹn o.
Àgbàlagbà o, olórí ìlú àbáṣọ. Ẹgbẹ́ wa ṣe kan ní ọ̀wọ́. Ẹgbẹ́ wa ṣe kan ní òṣìṣẹ́ yìí. Ẹgbẹ́ wa ṣe kan ní ọ̀wọ́. Ẹgbẹ́ wa ṣe kan ní òṣìṣẹ́ yìí. Orí owó olórí àwọn ajé. Àwọn rere fún táyé. Adélọ́wọ́ mi. Àwọn kúkọ̀ tó máa gbọ́dọ̀ bí àwọn dédé bí òyìnbó. Àwọn ọlọ́gbọ́n látàtàrà ní ìgbọ́dọ̀ bí alájú fúlànà ẹ máa ṣe bí mọ́. Àwọn dédé ọmọ ìlú sábàbí ọlọ́dọ́ báyà ti dúró tó tọ́jọ́ mẹ́ta kan. Ó tọ́dún méjì ìtẹ̀síwájú. Àlùbáríkà àtàwọn táyọ̀ náírà ti gbọ̀ngàn. Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀ ọ̀gá o. Ọ̀gá ti dé. Àlùbáríkà tó sọ ọlọ́run àrùnà o. Àrùnà. Ọmọdé tó yìí òyìn gbogbo. Àrùnà. Láìsàn tó ń bèrè. Àrùnà. Láìsàn láìsàn. Ọ̀gá ọ̀gá yóò pariwo, àfọ́nì ló jẹ ọ̀gá. Ọmọ àìbídì tí gbogbo ìmọ̀ ọ̀gá yìí. Gbogbo ìbúdó dídí tó fi dé láàárọ̀. Yàrá bí Pásùmà bọ́lọ̀ máa gbé ojúmọ́. Ọ̀gá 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 ni o, ìgbà ẹ̀mọ̀dé. Èmi náà ní gbogbo nìyẹn. Sáré Ìbàdàn sáré pé báyọ̀ náà ti gbogbo ní. Ọ̀gá o, èmi náà rè é. Ọmọ ìyá Bídèmí olùkọ́ ewu. Láti ọmọ tó wọ́n ń sọ̀sọ̀ náà rè táyọ̀ náà yà sí ìfọ̀kọ́ ni. Ọ̀yọ́ ìmọ̀ ní ọ̀gá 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 ni o, ìgbà ẹ̀mọ̀dé. Aláṣẹ ilé iṣẹ́ àìbídì ọ̀gá. Aláṣẹ ilé iṣẹ́ àìbídì ọ̀gá. Ọ̀gá ọ̀gá ló jẹ́ kó. Ọ̀gá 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 ni ó Ibrahim ọ̀gá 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 ni ó Ibrahim aláṣẹ ilé iṣẹ́ àìbídì ọ̀gá. Aláṣẹ ilé iṣẹ́ Ibrahim ọ̀gá.
Ẹ máa bá mi kí lọ́dá IBD mi, dádì lórí tọ́lọ́run dáná lẹ́ni o. Aláṣẹ IBD òtún ẹ̀, ìyẹn ní nẹ́bẹ̀. Bàmí IBD, ká máa gbóhùn lẹ́nu mi.
IBD Hotel, Mama Mercy, òyìnbó oníráìsì. Ìwọ oníṣu gbogbo wa, gbogbo tó kí àlejò pátápátá, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́lọ́wọ́ nítorí tí bá ti délé mo wá sọ owó ráìsì tí mo jẹ. Bàbá Sílíà, ẹ ṣé mo dúpẹ́. Mọ́mí mọ́mí tá lónìí dáná. Mọ́mí ooo, bàbá láyé. Mọ́mí ooo, bàjẹ́ ẹni bá rí lórí. Gbogbo mo sọ èso mo dúpẹ́. Mọ́mí ooo, bàbá láyé. Mr. Seun, kí mo ní gbọ̀rọ̀gbọ̀rọ̀ lórúkọ. Sábà gbóhùn lẹ́nu mi. Alájì Ibrahim ni.
Títáyé máa yá tí a máa ṣe kí ni ká máa dàlú bólẹ̀ fún wa. Five men squad kò ní bàjẹ́ láíláí. Àwọn fúnni mọ́wọ́ bẹ̀ nìyẹn. Five men squad kò easy. Band boys on stage. On stage. Alhaji àti ìyàwó wọn ìjóbijó Alhaji. Honorable Haruna Jàrí yín pẹ́ láti mi. Alálùbárí bàbá táyé máa yá tì. Àbúrò wọlé. Owó pẹ̀lú owó wọn ṣe kí gbogbo wọn ní látara wọn. One of the state, please. One of the state. Ọlọ́láyé ló ní tèmi wúlẹ̀. Ṣáma tó wẹ̀nu mi. Ọ̀nàrẹ́bù Haruna. Haruna, mo lè palu, torí ẹni palu, torí ẹni palu, torí ẹni. Ẹni ọba kí dandan Haruna. Alátìlẹ́yìn ìwọ náà ni ṣáma gbẹ̀rù lẹ́nu. Ọ̀nàrẹ́bù Haruna, èèyàn ti bà mí bá ń kọ́lé, ẹni ńlá ló ṣe wọn. Haruna Bello ní tẹ̀mí. Mo lè palu, torí ẹni palu, torí ẹni palu, torí rẹ̀. Báwo lọ̀gá bá lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Wọ́n ní ká wá jókòó báyìí, ká wá jókòó báyìí.
Mi ní Yunusa Àkànní
Láti àárọ̀, ara àwọn èèyàn wọ́n wà lẹ́yìn lọ, wọ́n bọ̀. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wo lẹ fẹ́ sọ fún àwọn tó ń wá bíbá ilé?
Kò sí nǹkan tí mo fẹ́ ju pé àbí kí n dúpẹ́ lọ́dọ̀ wọn, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí wọ́n débi láyọ̀ àti àlàáfíà, wọ́n sì padà dé wọn láyọ̀ àti àlàáfíà, wọ́n kú náwó, wọ́n kú nára, àti mùsùlùmí àti onígbàgbọ́, gbogbo àwọn tó wá, dúpẹ́ lọ́dọ̀ wọn pé wọ́n ṣe.
Àwọn wo ni?
Àwọn ìdílé bàbá mi, àwọn ìdílé màmá mi, pàápàá láti Owódé Kétu, Ìyálẹ̀ ni o, ní Aládé níbi tí Àtọ̀dé Tàròyìn nínú títí lọ dé Bẹ̀nẹ̀, gbogbo wọn ni mo dúpẹ́ lọ́dọ̀ wọn. Síwájú sí i, mo dúpẹ́ lọ́dọ̀ àwọn tí mo ṣiṣẹ́ pẹ̀lú wọn, àwọn olùkọ́, because iṣẹ́ olùkọ́ ni mo ṣe ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo fẹ̀yìntì ní nǹkan bí ọdún bíi 3. So inú mi dùn pé gbogbo wọn dìde. Mi ò tiẹ̀ mọ̀ pé nígbà tí mo wà lẹ́nu iṣẹ́ yẹn, mi ò mọ̀ pé àwọn èèyàn wọ́n nífẹ̀ẹ́ mi tó bẹ́ẹ̀, nítorí pé mi kì í ṣe ẹni tí ó fi iṣẹ́ ṣeré rárá. Àwọn tí mo ṣiṣẹ́ pẹ̀lú wọn, wọ́n mọ̀ pé ìkan nínú àwọn ọmọ yẹn níbi ọ̀sẹ̀ 2 ló ti wá dúró tì mí. Tó bá ti jáde school, àwọn bá mi plan lọ́tún, plan lósì, ṣe máa yọrí sí dáadáa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó yọrí sí dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí náà ṣe ṣe Ọlọ́run á ràn yín lọ́wọ́ iwájú iwájú lọ́pẹ́ ibi tí máa rí sí. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ yín náà máa máa dàgbà, á máa dàgbà, á máa dàgbà. Nǹkan tí ẹ máa kọ, tá a máa ní kẹ́ wá rojọ́, tá a máa pè yín sí ẹ̀rọ àgọ́ ọlọ́pàá, ẹ̀ ní kọ́ agbára Olódùmarè. Ẹ sì ní kábàámọ̀ ṣẹ́. Iṣẹ́ náà ní gbogbo àwọn iṣẹ́ náà fi ń kọ́lé náà fi ń ralẹ̀. Bẹ́ẹ̀ náà ló máa rí fẹ́yìn náà. Ọlọ́run ṣe o sì dúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ mi, dúpẹ́ lọ́dọ̀ àwọn ìyàwó mi, gbogbo wọn wọ́n dúró tì mí, wọ́n mọ ìpè èmi náà kì í ṣe ẹnìkan tó lè gbé dání. Àwọn ẹbí pàápàá wọn dúró tì mí. Àwọn ọmọ kan wọ́n ń gbé ọ̀dọ̀ mi tí kì í ṣe ọmọ bíbí inú mi. Ìkíní ni Adé Amos Ọpẹ́ìsà, ìkejì Ọládòkè Ìdòwú, ìkẹta Táyé Ọpẹ́ìsà. Gbogbo àwọn òbí wọn ni wọ́n wá. Wọn kì í ṣe biological side, kì í ṣe mi mo bí wọn, ṣùgbọ́n wọ́n dára wọn tó sì rán wọn lọ sí ilé ìwé. Ìdá wọn sì pèsè fún wọn. Ọlọ́run gbà fún wọn. So pé Ọlọ́run ṣe dúró tì mí. Gbogbo àwọn ọmọ ọ̀mọ̀wé ìlú Èbúté wọ́n dúró tì mí. Gbogbo àwọn olóyè wọ́n dúró tì mí. Gbogbo àwọn tó ń fún mi lẹ́bùn kan tàbí èkejì Ọlọ́run Olódùmarè á dúró tì wọ́n. Àbùkù ò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wọn. Pàápàá àwọn èèyàn mi láti Delta wọ́n wá, àwọn èèyàn mi láti Ìbẹ̀ṣẹ̀ wọ́n wá, àwọn tí mo fẹ́yàwó sí, àwọn èèyàn mi náà pàápàá àgbọn wọn náà tán wọ́n sì wá. Àwọn ìyàwó mi ẹnì kọ̀ọ̀kan wọn gbìyànjú ṣe tí wọn. Bàbá ìmáàmù wa ló ṣe àdúrà fún wa ní ìbẹ̀rẹ̀, a máa ṣe àwọn àdúrà sí wọn máa dúró táwọn náà. Kábíyèsí wa kò ṣe àìránṣẹ́ sí mi, wọ́n ní pé òun la máa gbọ́ nílé ọba, ṣùgbọ́n kábíyèsí Ọlọ́run Olódùmarè á fi ọkàn bá wọn. Ẹ̀gbọ́n mi ìyálóde Ajaratu Àṣàbí, òun náà ṣe gudugudu méje. Bẹ́ẹ̀ náà làbúrò mi Nurudeen Ààrẹ náà sapá wọn, Rafiu Adéwálé Bánkọ́lé, bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan wọn dúró tì mí. Àná mi Adéníyì wọn náà dúró tì mí. Àwọn àlejò láti ìlú Èkó wọn náà wà pé kọ́ mọ̀ bí èmi náà ṣe ń ṣe fún wọn. Àwọn náà dúró tì mí. Ọlọ́run Olódùmarè á dúró tì ẹ̀yin náà. Ojú ò ní ṣe yín sí. Lẹ́yìn náà bá wo oríkì, ẹ máa wo oríkì rẹpẹtẹ. Ẹ́ kánópì tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, àwọn Honorable Káyọ̀dé Fákúnlé tó jẹ́ ọmọ bíbí ọmọ Náà làwọn jẹ́ ọmọ mi náà ló dúró tì mí. Ọlọ́run máa á jẹ́ ká rí òkú bá ara wa ṣe. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ ìlú Èbúté Ìgbòòrò nítorí pé a ti ń ṣènáwó bẹ́ẹ̀ bá wo ìbò náà ti wá, ìbò náà ti wá ní àbí Ìbàdàn náà tí wà bá tó ta ní ti wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo lè ṣàìdárúkọ àwọn ọmọ mi náà. Ibrahim Àyìnlá Bánkọ́lé tí méje àti àyà mẹ́fà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀gbọ́n ẹ̀ náà Mistura Ọlọ́run kò fún. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn mi láti Ìgbémẹ̀ tí mo fẹ́ ìyàwó ìyá Sàlá, gbogbo wọn náà ni wọ́n gbá lọ́lá wọn àgbà fún wọn àwọn nǹkan ṣe é ṣe.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Yunusa Àkànní Bánkọ́lé.
Ọmọ màmá ológun.
Nígbà tí mo wà lẹ́nu iṣẹ́, mo jẹ́ ajá fún ẹ̀tọ́ ọmọ èèyàn, pàápàá lẹ́nu iṣẹ́ tíṣà jákèjádò wọ́n mọ̀ mí ní Nàìjíríà and outside Nigeria.
Ẹ ṣé sà.
Thank you very much. Ẹ ṣé.